Ẹ bá má ṣe tàbí ṣùgbọ́n sórin wa, Òṣùpá ọba orin ti dé, Sidon P. Hey, kí ló ṣẹlẹ̀ tá a fi mú ìròyìn wá? Gbogbo yín náà lè mọ Burna Boy, olórin tàkasúfèé. Níbi interview rẹ̀ tó ṣe, wọ́n bi léèrè pé ta ni greatest of all time tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn olórin nílùú lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò mú Wizkid, kò mú Ọlámídé, kò mú ẹnìkankan nínú àwọn olórin tàkasúfèé. Kódà kò tún mú ẹni tó jẹ́ Pasuma gan. Ta ló mú tó ló mú orin kọ jù tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn tó mú orin kọ? Ìyún ẹ ti mọ̀ tó mọ̀ greatest of all time. Ha, King Dr. Saheed Òṣùpá ló mú. Saheed ń bí jẹ́jẹ́ jẹ́jẹ́ mi mo sani nílùú London. Ẹ̀yin náà ti mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn tó mú orin kọ, Saheed Òṣùpá kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé ọ̀gá ńlá fújì náà, àwọn náà ń gbìyànjú, ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa ẹni tó mú orin kọ pé greatest of all time, Burna Boy ó ní lọ́dọ̀ tòun o, ó ní Saheed Òṣùpá ní number one tó mú orin kọ jù eyín lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó yẹ lólùfẹ́ mi, ẹ gbọ́, tá a lẹ́yìn lérò pé greatest of all time, tá a lè máa pè ní greatest of all time tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn olórin ní orílẹ̀‐èdè Nàìjíríà? Ṣé ká sọ yìí pé òótọ́ ni tí Burna sọ? Olúwa Burna, ṣé eléyìí ò ní dá wàhálà lẹ̀ nígboro ayé àwọn olórin? Ẹ gbọ́, ẹ̀yin olólùfẹ́ wa, kí ni èrò tí yín? Ẹ subscribe, kẹ́ wá drop comment. Stand growth.